Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24, Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Òṣèré ilé wa Nkechi Blessing tọrọ àforíjì ní gbangba ní Toronto lórílẹ̀‐èdè Canada. Yorùbá ní bí ẹlẹ́jọ́ bá mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ọ̀rọ̀ yìí ló ṣe rẹ́gí pẹ̀lú òṣèré ilé wa tó pupa dáadáa tó tún jẹ́ ọmọ Ìgbò ṣùgbọ́n tó ń ṣeré Yorùbá ní Nkechi Sunday tí gbogbo èèyàn mọ̀ sí Nkechi Blessing. Níṣe ni ọmọbìnrin náà kúnlẹ̀ tó bá rúburúbu níwájú àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ nílùú Toronto lórílẹ̀‐èdè Canada, tó sì ń tọrọ àforíjì lọ́wọ́ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèré ilé wa, ìyẹn TAMPAN, pé kí wọ́n dáríjì òun. Níṣe ló kúnlẹ̀ níwájú ọ̀gá àwọn onítíátà pátápátá nílẹ̀ Yorùbá, Bọ́lájí Amúsàn, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Latin. Gbogbo bí Mr Latin sì ṣe ń sọ fún pé kó dìde lórí ìkúnlẹ̀ ló sọ pé ò kí wọ́n jẹ́ kí òun wà lórí ìkúnlẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn náà ló wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn òṣèré pátápátá. Ó ní òun tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tí òun ṣẹ̀ ní agboolé tíátà. Ó ní iṣẹ́ náà ló gbé òun ga tó sòun di ìlú mọ̀ọ́ká gbogbo ayé o. Ìdí nìyí tí òun fi ń tọrọ àforíjì fún gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí òun ti ṣẹ̀ o. Ojú ẹsẹ̀ náà ni Mr Latin ti sọ pé àwọn ti dáríjì. Lẹ́yìn ẹ̀bẹ̀ yìí ni òṣèré tó ga dáadáa ní Ọdúnládé Adékọ́lá ṣàdúrà fún pé o Ọlọ́run kò ní gba omi lójú rẹ̀. Ó ṣàdúrà fún ó sì kí fún ọkàn akin tó ní láti ṣe irú ohun tó ṣe yìí o. Tẹ́ ò bá gbàgbé, ọdún 2021 ní ẹgbẹ́ òṣèré Yorùbá tí gbogbo èèyàn mọ̀ sí TAMPAN jáwèé gbélé ẹ̀ fún òṣèré náà àti ọkùnrin kan tóun náà jẹ́ òṣèré tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Kẹ́hìndé Adams tí gbogbo èèyàn mọ̀ sí Lẹ́gẹ́. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣe àṣemáṣe kan lọ́pọ̀ àwọn òṣèré náà ń dá sí. Èyí ló sọ di ohun tó dìjà ńlá láàrin Lẹ́gẹ́ àti Nkechi o pẹ̀lú àwọn òṣèré míì. Gbogbo bí Latin tó jẹ́ ọ̀gá wọn sì ṣe ń sọ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, kí wọ́n dákẹ́, òṣèré yìí kò dáhùn. Bẹ́ẹ̀ ló ń bú àwọn àgbààgbà ẹgbẹ́ náà. Ó ní bí wọ́n bá yọ òun nínú ẹgbẹ́, wọn kò ní yọ òun láyé o. Èyí ló mú kí àwọn olóyè ẹgbẹ́ náà fòfin dè é wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ pè sí oko eré, bẹ́ẹ̀ wọn kò gbọ́dọ̀ lọ síbi tó bá ti fẹ́ ṣeré o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wà tó fi di ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 27 oṣù yìí o, tí ó kúnlẹ̀ tó sì bá rúbúrúbú níwájú gbogbo àwọn òṣèré tó wà níbẹ̀, níbi tí ó ti ń tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn ọ̀gá àgbà TAMPAN àtàwọn òṣèré yòókù tó wà níbẹ̀ o, tó sì ní òun mísì agbo òṣèré. Pẹ̀lú ohun tí òṣèré náà ṣe yìí, kò sógun mọ́, kò síjà mọ́ láàrin òun àti àwọn òṣèré ilé wa tó kì í dùn kó pọ̀. A ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Títí di ìgbà mìíràn tá ò fi re àtayọ̀ pàdé, ire o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.